Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos.
No, kí mọ́tò yín má l'accident, kí gbogbo yín kẹ́ ẹ kú pọ̀. Wà ní kí ní kẹ́ má 185, wà ní 220, wà ní kí dákẹ́ kí máa wò yín. Tọ́ bá ní kí ní kẹ́, nítorí mo jẹ́ deaconess CAC àti pọ́n fi mí ṣèyá àjọ. Ẹni bá ní kí n sunkún ọmọ àbó oníkọ́kọ́ mi dòkú, kí n débi kan ní praise the Lord. Tẹ bá mọ ohun tí mò ń fojú yín rí, ẹ̀ ní súnmọ́ mi. Ẹ má wá sọ́dọ̀ tèmi o. Mi ò bẹ́ anybody ń ṣe, mi ò bẹ̀bẹ̀ ṣe, mi ò bẹ̀bẹ̀ báyọ̀ ṣe láyé mi. Mo ti kúrò nínú ẹni tó máa máa bẹ̀bẹ̀ báyọ̀ ṣe. Kí ni mo fẹ́ bẹ̀bẹ̀ báyìí ṣe fún? Ṣé towó tẹ fẹ́ fún mi? Ṣé towó tẹ fẹ́ fún mi? Ṣé towó tẹ fẹ́ fún mi? Towó tẹ fẹ́ fún mi? Irọ́ ni. Abẹ́ṣẹ̀ fẹ́ connect mi, ṣẹ̀ṣẹ̀ fẹ́ connect mi. Èmi ò ní nǹkan kan tí mo fẹ́ gbà lọ́wọ́ yín, àfi tẹ́yìn bá máa tún connect mi. Ọlọ́ mi ò ní tí mo fẹ́ gbà lọ́wọ́ yín o. Mo ti wóra mi, kí kálukú wà lórí ọwọ́ ẹ̀. Ẹni tí n bá ṣẹ̀fẹ̀, tí n bá nídìí kankan, assistant kan sí lálẹ́ máa ní bá mò ń wojú yín. Mi ò wojú rí anybody. Kálukú yín wà lórí ọwọ́ yín. Ẹni tí n bá bú, mo bú nìyẹn. Òun kan wá sórí platform mi, òun control mi, òun correct mi, òun kọ. Ṣé èmi wá sórí platform mi wá control yín? Mo wá sórí platform yín wá control yín? Ṣe máa sọ fún mi pé kémi wá síbi, kémi ẹ madam yẹ kẹ́ ẹ bẹ̀ ẹ̀yin àwọn ta ni, torí ta ni àti ta nítorí ta ni? Orí ẹ burú dànù. Láti ìgbà iná tí ń ṣorí ìyẹn, mo rún ẹ iṣẹ́, èmi rán yín iṣẹ́, bóyá lẹ mọ̀ mi. Máa kúrú, máa bá yín dọ́gba, máa kúrú, máa bá yín dọ́gba. Èmi 220. Ẹni tí ó bá fẹ́ kó wàhálà, tí ó bá fẹ́ kó dààmú, ẹ wà lórí ọwọ́ yín o, ẹ wà lórí ọwọ́ yín o, ẹ wà lórí ọwọ́ yín. Mi ò fi ọmọ yín ṣépèrè, mi ò dẹ̀ fi mi ò fi ọmọ anybody ṣépèrè lórí ìkànnì. Kò sí ẹni tó bá ṣe báyìí, inú máa ń bí mi ni. Wáyé tẹ́ máa fọ ọmọ ṣépè? Ẹ fọ ọmọ lẹ́nà, kí ló dé? Kí lọ́wọ́ ọmọ yẹn ṣe fún yín? Ẹ fọmọ lẹ̀. Máa ń sọ severally, ìjọ ò lẹ́rìí tèmi ṣe rí. Ó ṣe jẹ́ pé immediately tẹ́ bá ti wá bẹ̀rẹ̀, tẹ́ ẹ bá máa bẹ̀rẹ̀ báyìí, orí ọkọ mi àtàwọn ọmọ mi ni, orí ọkọ mi àtàwọn ọmọ mi ni, orí ọkọ mi àtàwọn ọmọ mi ni. Tí ò bá jẹ́ orí ọ̀fẹ́ Ọlọ́run, tí ò bá jẹ́ orí ọ̀fẹ́ Ọlọ́run, orí ọ̀fẹ́ Ọlọ́run ni orí gbogbo ibà ẹ máa ń wà lórí pé bí kí lèèyàn break ni, bí kí lèèyàn break ni. But because ọkọ mi ti understand, ó mọ, ó rí yín dáadáa. Ọkọ mi mọ̀ yín jù yín lọ, ọkọ mi dá yín mọ̀ ju èmi fúnra mi lọ. Ó rí yín náà. Ṣọkọ mi ò mọ bullies láàrin yín? Ọkọ mi ò mọ nǹkan tẹ́ ń ṣe. So for you to say bóyá ẹ fẹ́ pa mí lẹ́nu mọ́ kí n kó lórí social media, nígbà tó jẹ́ orí báyìí mo ti ń tajà mi, kálukú máa ta tiẹ̀ ní náà. Ẹ lè pa èmi lẹ́nu mọ́. Kálukú yín máa ta tiẹ̀, èmi máa ta tèmi, ẹ̀yin náà máa ta tiyín. Kálukú wa dẹ̀ máa mówó délé. Ṣùgbọ́n ẹni tó bá ní kẹ́ni ọmọlàkejì ẹ̀ má ta tiẹ̀ kó má mówó délé, òun ni ò ní mówó délé. Ẹ̀yin lẹ máa wà lórí ọwọ́ yín. Tí ò bá sẹ́yìn náà tó yẹ pé máa ń fa wàhálà fàlà, ṣá máa débi tá a dé yìí ni? A lè débi tá a dé, a lè débi tá a dé. A lè débi tá a dé. Bí mo dẹ̀ ṣe wà yìí, ìwọ tó ló fẹ́ ṣe chat, ẹ máa ṣe calling show, ẹ fẹ́ ṣe chat fọkọ mi, ẹnì ṣó ń lẹ̀. Jagunmẹ́, jagunmẹ́ ló máa jìyà orí bẹ́ẹ̀, jagunmẹ́ ló máa jìyà bẹ́ẹ̀. Torí mo wò débẹ̀ nǹkan wá comment, ó tún wá comment gan, tó wá kí wọn, tó wá kí wọn pé wọ́n kú, wọ́n ṣe, wọ́n kú, wọ́n kú ọ̀rọ̀ ọ̀hún. Jagunmẹ́, ìwọ ló máa jìyà àti jìgólò. Wá jẹ́ panaba bíìsì ìyá lọ́wọ́ mi, mi ò ní fi ẹ́ lẹ̀. Mo ń dúró de show yín yẹn, mo ń dúró de show yín torí mo rí ẹ àná ni, kò tẹ̀ ń ṣe yẹ kínní ọ̀rọ̀ àná ni.
Ọ̀rọ̀ àná ni mo rí ẹ ń bẹ̀ tó comment. So ìwọ gangan ló wà ní ìgò tó ń jẹ́ jìn. Béèyàn kan ṣe ṣóò fún ẹ, gbogbo ohun tán bá ṣe báyìí, tán bá ṣe sọ́kọ mi, ẹ̀mí wo wo jigolo, ẹ̀mí afẹ́ bọ́, máa fojú ẹ rí, máa fojú ẹ rí. Àtàlátà bàbá alárùbá, kí ni mo pè? Àtàlátà bàbá alárùbá, máa fojú ẹ rí. Èyí ẹ lè bully mi kẹ lọ. Tó bá tẹ̀ ní kí wọ́n lọ pẹran tó máa sọ ní kí wọ́n ti ń pè wá, àwa jẹ́ ìgbín, àwa yọjú, àdọ̀dọ̀yọ ayọjú, olóbùkún, olòṣì, olómi lẹ́nu ayọjú, máa kúrú, máa bá yín dọ́gba. Gbogbo ẹ̀yìn lẹ́yìn ìta pé madam, go and rest, madam, ìyálákù, ìyálà ya yín, á rest in peace. Gbogbo ẹ̀yìn tẹ́ ní go and rest, ìyá yẹ ẹ̀ tiẹ̀ ní tìjú, ìyá ẹ̀ ṣe máa ní tìjú. Ohun táwọn ìyá yín, tí àwọn ìyá yín kan tó fi jẹ́ pé wọn ò fi tẹ́gbẹ́ nìyẹn. Àwọn ìyá yín ò lè tẹ́gbẹ́. Ẹ̀yin ọmọ ìyá, ẹ̀yin ọmọ ọ̀ràn kírun, ẹ̀yin ọmọ tó yẹ pé àwọn ìyá yín ò ṣe wò, wọn ò ṣe náwó sí pé ìyá rẹ̀ ìwà nírú mi nírú ìyá wa ní kẹ́mi lọ rẹ́sì wà ní yẹ lọ rẹ́sì, kéèyàn máa bú àwọn ọmọ tèmi, kó máa ṣoríṣiríṣi fún ọmọ mi ní kí n lọ rẹ́sì. Ẹ̀yin lẹ́bí mi ni gbogbo ọmọ mi tẹ́ ń pè tẹ́ ní kí n lọ rẹ́sì yẹn. Wọn Ọlọ́run, inú wọn máa ń dùn ní pé wọ́n ní ìyá tó lè bá àwọn ò lè sọ̀rọ̀ dáadáa, ò lè jà lọ́rọ̀ lẹ̀ yìí dáadáa, ò lè jà lọ́rọ̀ lẹ̀ yìí. Our mommy will talk. Abuse us, our mommy will answer you. Last born mi tó ìyẹn wà lamẹ́ríkà, tó wọ́n bá ti gbé wá báyà ni à mo jẹ́rìí, mo jẹ́rìí mọ́mí Àṣàbí, á fún wọn jẹ padà. Ó ń bọ̀, ó máa wá bá wọn, ó máa fún wọn jẹ. Last born ìyá mi nìyẹn. Ẹ̀rọ ọmọ ìyá mi tán fi mí lẹ̀, wọ́n ò lè fi mí lẹ̀ torí wọ́n mọ̀ pé nǹkan tẹ́ ń ṣe sí mi ò dáa. Wọ́n mọ̀ pé nǹkan tẹ́ ń ṣe sí family mi ò dáa. Àwa ò kì í ṣọmọ ìyá Àwùsá ń bí. Ìyá mi ò dẹ̀ fún wa lọ́mú òdì mú. Àwọn ò ń tara wa síta. Tó bá ti ṣe pé fẹ́ pò báyìí, a máa dúró tira wa ni. Tó bá lẹ̀ jówó lẹ fẹ́ náà, àjọ máa ná ni. Ẹnì ṣó ń lẹ̀. Ṣé àwọn ọba wa pé àbí kọ́ wá pé blogger kan ní ẹjọ́ á bá fèsì àwọn ẹni? Kò possible. Àwọn èèyàn ń pè mí náà wá ní tógun bá dé wá ní ẹjọ́. Mo rántí ọjọ́ ọdún kan tógun kan tó fèsì ọ̀gá wa kan. Ọ̀gá wa yẹn kò bá mi sọ ní kinní. Ẹ bá ríbi tó gbé mi àtọkọ mi lọ, ohun tó máa kọ́ sọ ìgbà mi mọ tí mo ṣe fẹ́ nìyí. Èpè ló ń ṣe fún family mi lójoojúmọ́. Ó fún ọmọ mi ṣépè ní àwọn tọ́lọ́run ti gbà fún. Mo fèsì ẹni yẹn lọ́dún náà lọ, kẹ́ni ẹni yẹn tó hands down. Bí mo dẹ̀ ṣe fèsì ẹ̀, nobody mi kò sẹ́ni tó mọ péèjì ẹ̀, àfàwọn èèyàn díẹ̀ díẹ̀ tó ti mọ̀. Àmọ́ ṣe jura wa lọ, iṣẹ́ tá a kọ́ ni àbẹ́mọ̀ kọ̀ọ̀kan blogging. Ó wá yẹ kéèyàn bó èmi kémi wá máa wò ó. Mi ò bá wá pè kíní ká máa bá mi blog ọkọ mi, èmi fúnra mi nì, fúnra mi ni màá ṣiṣẹ́ mi. O ò lè blog mi, kó o lè blog ọmọ mi kí n fi ẹ lẹ̀. Ohun tí bá ní máa bẹ́ẹ̀ fífà nígbà tí mo mọ orúkọ Jésù. Ah, ó máa da bàjẹ́ bàjẹ́ aṣọ yìí. Àwọn aláyé ló ràn ẹ rí ni 220. Ó da bàjẹ́. Ẹ̀yin ẹ mọ iye colour yìí tí mo bí àwọn aṣọ yìí tí mo fi wọ̀nyí, colour kọ̀ọ̀kan báyìí ló kù, ẹyọ kọ̀ọ̀kan báyìí ló kù, kò pé méjì. Táyì méjì bá fẹ́, kò pé méjì, ẹyọ kan ló kù. Gbogbo ẹ̀ tí mo fi wọ̀n ẹyọ kọ̀ọ̀kan. Àwọn kan tiẹ̀ wá bẹ́ẹ̀ tẹ́ ẹ̀rí rárá tí ò sí rárá mọ́, kò sí. Orí ọ̀fẹ́ Ọlọ́run ni kí kálukú ń tẹ́ bá mọ̀ ta ẹgbọ́jà yín jáde, kálukú ṣe tiẹ̀. Mo ń dúró jagun mẹ́. Tó bá ti wá, tẹ́ bá wá pé tẹ́ bá wá lọ kẹ́ lọ́ máa lè ní mi. Ṣé o rí pé mo ra wá láìlé ni, mo ra dákẹ́, mo ra ń ṣe onífàájì mo ṣe o. Ẹni pé mi ò pariwo. Tẹ́ bá wo ojó tí mo jó sílé ni, mo sọ fún yín, kò sẹ́ni tó ń fẹ́ wàhálà, kò sẹ́ni tó máa ń like ìjọ̀gbọ̀n. Bọ̀ǹgbà tẹ́ bá lọ gbé wá la máa ń dúró. Ọmọ àìgè dẹ̀ lèmi, àìgè lèmi wà, àìgè ẹ mọ ọdún tí mo ti wà lù yìí sọ àìgè wà, àìgè. Wọ́n bí mi sí Mushin, wọ́n bí mi sí Mushin. Ọmọ àìgè ni mí. Mo wá jẹ́ ọmọ Ẹ̀gbá. Wọn ò lè wọn kó ogun òkú Ẹ̀gbá rí, ogun òkú àwárí o, àdẹ̀gbàgbàkúgbà. Tó bá tún wá rí, mo wá ìyá mi, mo wá bàbá mi tún wá lọ jẹ́ ọmọ Òwu. Mi ò gbáhùn ń gbáhùn àwí mẹ́nu kúrò ń tòwú o.
Ṣẹ́rí pé ó pọ̀ gan, ṣẹ́rí pé ó tò tẹ̀léra wọn. Èmi ò gbà o. Ìgbà tí gbogbo ẹ̀ tún àgbákò ẹ̀ máa tún wá ṣera wọn, tó tún wá jọyìn ara wọn, mo tún wá lọ fẹ́ ọmọ afàtàrí sọ̀rọ̀ wọn orí ni wọn náà gbàgbé wéré spam yẹn wá dààmú ara ẹ pé ẹni pọ́nrọ̀ yẹn jìn gan. Èmi ò ní gbà. Tó bá ti gbé wá mi ní gbà, you understand? Tó bá ti ń gbé wá mi ní gbà. Tó bá ti ń dúró, èmi náà máa dìde. Tó bá jókòó, ìgbà lèmi máa dúró. Tó bá bẹ̀rẹ̀, máa dìde, máa kú, máa ga pẹ̀lú ẹni. So kálukú wà lórí ọwọ́ ẹ̀. Tẹ́ bá fẹ́ fa wèrè lọ́yàn, tẹ́ ẹ̀ fẹ́ kí wàhálà wà, everybody fẹ́ kí ni. You want peace, you want peace. Kò sẹ́ni tí ò fẹ́ peace. Tẹ́ bá ti fẹ́ peace, because mi lè ṣe kí n má sọ̀rọ̀. Mo sọ wípé ìyá kan wá bí a lè pé ìyá yẹn gan, mo gbé ń dààmú tó fi lọ ni. Ìgbà tí àwọn ọmọ tó máa ṣe bóyá ìmáa ń wò mí báyìí, wọ́n láti ra àǹkárá àbẹ́ àǹkárá kọ́ ìyá yẹn rà àǹkárá 4,000. Ẹ jẹ́ kí n bá yẹn ra nǹkan. Mo ní sọ torí ẹ̀ lẹ ṣe wá bí, torí àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ lẹ ẹ má bẹ́ mi try nonsense o. Màmá ẹ̀ mo bá fà á. Ẹ̀yin kankan ti ń send message sí mi, ẹ̀yin kan ti ń bá mi sọ̀rọ̀, you understand? Àwọn kan ti ń sọ̀rọ̀ pé madam, ṣe ẹ understand? Àwọn kan ti ń bẹ̀ mo rí kan tó ẹ mọ̀, àwọn kan ti ń sọ̀rọ̀, but I just want you to know some one thing. Torí ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yẹn, ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yẹn, mo ṣe rárá mú, mo mú gentle wọlé. Ẹ̀yin ẹ mọ̀ pé gentle mo gbé wọlé. Yeyoge Àbíkẹ́ ẹ̀ka ẹ̀rọ ní you must be from Ẹ̀gbá, ará òwú kìrọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni àwí mẹ́nu kúrò ni a máa látẹnumọ́ gan, a máa sọ, a máa sọ, a máa sọ ni, you understand? Ẹ̀yin tẹ́ ẹ̀ wá bá mi, tẹ́ ẹ̀ ń sọ oríṣiríṣi fúnra ẹni kẹ́ ẹ sọ fún ọmọ wèrè jagunmẹ̀ yẹn, ẹ lè máa sọ fún tẹ́ ẹ bá ti lè bá sọ̀rọ̀, kó sọ fún gbogbo àwọn wèrè tó ń, àwọn ajá tó ń gbó kiri yẹn. Tẹ́ ẹ bá ti sọ fún, kó correct wọn. Tẹ́ ẹ bá sọ fún, kó so wọn. Tẹ́ ẹ bá ti sọ gbogbo bọ́n ṣe update fún ọmọ mi yẹn, tẹ́ ẹ bá ti lè bá sọ, tí gbogbo kíní yẹn bá ń lọ, tí n bá ti ń rí mi nígbà, ẹ gbọ́ mi àbẹ́ gbọ́ mi? Tí n bá ti ń rí ìkọ́kọ kíní kan Yorùbá something, kẹ́ ẹ lè mọ̀ pé gbọ́ ẹni mo rí kíní kan Yorùbá, kíní kan ìkọ́kọ, kíní kan TV, olórí burúkú kan tó máa ń ṣe kíní kan TV lòun náà, gbogbo pọ̀ ń bẹ̀, ẹ mọ́ra yín. Àti kan tó pe rẹ̀ ní bóyá òfófó bá lọ, ẹ ti mọ̀ gbogbo àwọn gúrùpù yẹn. Tí n bá ti ń wò wọ́n, àtàwọn tó ń lórúkọ ẹ̀, fọ́tò ẹ̀ tán, tí n bá ti ń wò wọ́n, tí n bá ti ń rí, máa wá fún un, máa wá fún wọn àtọkọ ẹ̀, máa wá fún un. Ṣẹwárẹ̀ yìí èèyàn, ọ̀la láago 3, aago 1 ọ̀sán fún àwa abiyamọ, because Sátánì lágbára, wọn ò ní gbàlà, wọ́n gbọ́n, wọ́n ní àrékèrèkè gan. Ní ọ̀la yẹn, ẹ̀yin abiyamọ, ẹ wọ aṣọ òdì bí mo ṣe sọ fún yín, aṣọ òdì, ẹ wọ aṣọ òdì, kẹ wá mú ọ̀já, ọ̀já kẹ fi fún, kẹ mú ọ̀já tẹ tán fi fún ọmọ. Kò dídán kó yẹ pé èyí tó fi fún àwọn ọmọ ẹ, àwọn ọ̀já tó o bá ní ọ̀já wá náṣọ òkè, àwọn gèlè yẹn tó máa lò, tó o bá ní wàá rí gèlè, ẹ mú gèlè kẹ mú dání wá, kó mú pictures àwọn ọmọ ẹ, tó fọ́tò àwọn ọmọ ẹ sí àwọn ọmọ ọmọ ẹ, tó fọ́tò wọn lẹ̀, kó mú fọ́tò ọkọ ẹ dání, ká wá ṣe iṣẹ́. A máa ṣe iṣẹ́ abiyamọ. Ṣé nǹkan tí mo sọ fún yín? A máa ṣe iṣẹ́ abiyamọ, you understand? Ó dàbí pé nǹkan kan ẹ rò pé bóyá mo wá ṣe é lórí social, èmi ò wá ṣe é torí bíbá ilé mi ti ń tajà mi. Ẹ nobody tó máa lé mi bíbá. Ọmọlára, Ọmọlára àhòv, wọn ní how market today? Market tà dáadáa. Mo fi Kristi tí mo ń sìn búra, market tà. Mo rẹ́rìn ayọ̀, ata fan dákú dànù. I supply fan, àwọn èèyàn tó ra fan oní méjì, mẹ́ta, ẹlẹ́yọ kan, wọ́n ń rà ní. Gbá mo ṣe tí mo jó last time tí mo post yẹn, àwọn èèyàn ra fáànù lọ dákú dànù dànù dànù. Ohun tó bá mọ̀ ló máa orí social media mo ti ń tajà mi nà.
Ṣe rò pé possible kẹ́ lé mi? Ẹ lè lé mi. Ohun tó yẹ ká ẹ ṣe jù ni pé àwọn tí yẹn ní kán block mi, kán má rí mi. Nǹkan tó lè fún yín lálàáfíà nìyẹn. Tó bá ṣe ń wá sórí platform mi, wàá rí ohun tó máa bà ẹnu jẹ́, torí wo òkè òkè ní òkè òkè, òkè òkè, òkè òkè ní. Tó máa fi di ilẹ̀ Monday bá máa fi mọ́, by this weekend báyìí mò ń lọ sí China. Tí ilẹ̀ Monday bá máa mọ́, ilẹ̀ Monday bá máa mọ́ báyìí, China ló ti máa rí mi. Ilẹ̀ Monday, China ló ti máa rí mi. Èmi ti kó ní pé ń bolo ń lọ, ẹ̀dá dúró bẹ́yìn. You understand? Tílẹ̀ Monday bá máa mọ́, máa rí mi China gúlé ni. Mi ì dẹ̀ lè ka ìgbà tí màá lọ China lọ́dún, mi ì tí ì lè sọ, torí any time mo lè lọ sí China. Mo sọ fún yín pé èmi ní nǹkan tí mò ń ṣe lé lẹ́ẹ̀kan sọ kíní kan kíní kan, ẹ má worry, èmi ní ohun tí mò ń ṣe. Ẹ mọ nǹkan tẹ́ gbà lórí mi lórí social media yìí ni. Mo wo fídíò mi kan bíi 6 years ago tí mo fi ń lu gbàǹjo ọjà, tí mo ní kẹ́ wá ra bàtà, gbogbo wọn bàtà ọmọ kéékèèké, àwọn kìíní, mo kó gbogbo ẹ̀, mo kó síta, mò ń tà gbàǹjo, because mo padà délé, gbogbo nǹkan ọ̀tá mi lọ ká má rí mi. Ó wà lórí Ọbalẹ̀ Elizabeth, ẹ lọ wo lórí profile mi, mo rí iṣẹ́ ẹ̀ lénìí. Nígbà tí mo wo kíní yẹn, mo wò báyìí, mo ń sunkún, mo ń sunkún omi ojú ni. Yíyá ẹ̀, mo fẹ́ lọ gba container ọjà yìí, àwọn kẹ̀kẹ́ kíní ọmọ ẹ̀, mo fẹ́ gbà. Mo lọ gba loan 5 million ni. Most of you, ẹ mọ nǹkan tó gbé mi débi iṣẹ́ lónìí. À ń ṣe loan, à ń ṣe loan, à ń ṣe investment. Mo lọ gba loan ni. Ohun tó bá ṣẹlẹ̀ sí mi, èmi máa fi mo máa tí n bá wà ní ogun kan, máa ń lo ogun yẹn láti dìde ni. O problem yẹn, òun ló sọ mí dẹni tó ń ṣe investment, torí mo rí pé ẹni tó bá mi gba owó yẹn, tí mo gbowó lọ́wọ́ ẹ̀, wọ́n gba owó èlé lórí mi. Mo ti sọ, ọkọ mi ò dá sọ̀rọ̀ yẹn gbà, because ó sọ fún mi pé why tó fi máa lọ sí church platform, tó máa lọ sọ́bẹ̀ pé òun gbé container bọ̀. Ṣé o gba ẹni tó wà lórí platform yẹn ló love ẹ̀? Ṣé o gbọ́ ọ́nà láìkẹ́? Ojú mi rí nǹkan. Ẹ mọ̀ pé gbà yẹn, ó sọ fún mi, mi ò gbọ́. Ẹ mọ̀ kéèyàn wọ́n nùyàn, kò dá mi lóhùn, mi ì dá lóhùn, kò dẹ̀ ṣe kinní yẹn. At the end of the day, èmi ni mo sunkún ẹ̀, èmi ni mo sunkún ẹ̀. Mo ṣe kúrò ní ìlú yẹn báyìí, mo kúrò ní St John báyìí. Ẹni tó wá kó wàhálà yẹn bá mi, bí ọmọ mi ṣe ké, bí ọmọ mi ṣe kéré, mi rò pé fún mi rò pé ó wá kó sọ pé, ah, ọmọ yìí, bóyá kọ́ ọmọ mi sọ pé, ah, ẹ ẹ a rí látàdọ̀ family báyìí, wọ́n fún $100. Bí ìgbà tó ta mi tán strip mi ìkẹ́, mo ti gba kíní ńlá, store ńlá tí mo fẹ́ máa fi kọjá mi sí. Mo ti sanwó, mo ṣe gbẹ. It's like bí ìgbà téèyàn come back, tí gbogbo nǹkan téèyàn bí mo come back ní orí social media náà, mo ti kọ́gbọ́n oríṣiríṣi. Ó tún wá kí wá jẹ́ yẹn, màá wá jẹ́ kẹ́ ṣẹ́ mi léyìn ọ̀kan. Agbomi tó fẹ́rìn lágbára ló lọ mú wá. Béèyàn gbé wèrè kan wá, wèrè máa ṣe anybody bí ẹ gbé wèrè wọ bí wèrè máa ṣe yín. Mi ò bá ń ṣe rere. So bí mo ṣe wá ń ṣe tèmi lọ jẹ́jẹ́ tí mo wá ń ṣe kìnnì, ẹ tún ti ń ranjú bọ̀, ẹ tún ti ń ranjú bọ̀, ẹ̀ wá bẹ ṣe fẹ́ ba ayé yàrá kù yàrá yà yín jẹ. Gbogbo yín, àti tí mo mọ̀ àti tí mi ò mọ̀, tẹ́ ẹ dàpọ̀ mọ́ra yín, tẹ́ ẹ da yín pọ̀, tẹ́lẹ̀ fẹ́ ṣe mí níbi lórí social media, lórúkọ Jésù, ẹ̀yìn lẹ́ máa wà, ẹ ní dèrò wájú, ẹ máa tọrọ jẹ gbẹ̀yìn ayé yín ni. Ọlọ́run máa bá mi ṣe yín yàmáyàmá. Gbogbo ẹ̀yin tẹ́ wá fún ọmọ mi ṣépè, tẹ́ ẹ̀ ń fi àwọn ọmọ mi ré, tẹ́ ẹ̀ ń fi ọkọ mi ré, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ọkọ mi, tẹ́ ẹ̀ lọ gbé rest in peace ọkọ mi lórí, gbogbo yín báyìí, ẹ̀yin ìdílé yín báyìí, ẹ máa parun lójijì, ẹ máa wà nú mọ́tò báyìí, ẹ máa wọ ara yín pa ni. Bí ògo ṣe ń jẹ́ tọlọ́run, àdàbí tí n bá deserve ẹ̀, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe fún mi. Ẹ wá ní kémi dákẹ́ kí n máa wò, èmi ò lè wo yín. Mo ti wò yín, mo ti èmi wò yín tán. Ẹ̀yin èèyàn já ìjà àti dédé tí n bá wá tiẹ̀ wá rí ajá àwọn tó yẹ pé ẹ mọ, ẹ lè mọ ibi tán, ẹ lè mọ ohun tó ń ṣe. Àwọn aṣeburúkú ṣe rere, ṣekúṣẹyẹ, tán bá gbóná lé ní wọn á tutù lọ́la, tán bá gbóná lé ní wọn á tutù lọ́la. Irú àwọn èèyàn yẹn náà ni àwọn tó jẹ́ pé ohun tí everybody wọ́n máa jẹ náà ń wá. Ṣáwọn tó ń ṣe advert fáwọn èèyàn, táwọn èèyàn wọn ń pariwo pé ẹ kọ́ bá wọn ṣe advert dáadáa.
Báwo ni wọn ṣe ní fẹ́ kémi aláṣọ ṣubú, káwọn aláṣọ tí wọn kàn dìde, àwọn oníjẹ́rì wọn kàn dìde? Ṣebí nǹkan tó máa máa wẹ́ nìyẹn. Èmi wá ṣubú tì. Gbogbo ẹnikẹ́ni tó bá ní kémi Ọbańlá Elizabeth ṣubú, ó máa ṣubú, kò ní dìde. Gbogbo ẹni bá náà wọn fẹ́ rí mi lórí social media, wọn ò ní rí, wọn ò ní rí. Ó máa dàbí kíná tí ń pè tó kọjá lórí àpáta ni. Àwọn ta lẹ̀ ń bá wí? Ta ló ń ta ló ibi báyìí? Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórí social media, kò ń ṣe gbogbo ẹ̀ náà níjà kínní. Ìjà owó, ìjòrò, ìjà owó ló pọ̀ jù ń bẹ̀. Ìjà owó, kí kálukú ẹ fèsì customer yín, kébì náà fèsì tèmi. Ẹ lọ, ẹ̀yin náà ẹ lọ gba visa. Everybody, ẹ bá máa lọ ṣáà, gbogbo bí tẹ́ bá máa lọ, kálukú náà ṣàmọ́ bí tó ti ń rajà, kí kálukú wà lórí ọwọ́ ẹ̀. Ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀. Torí mi bá dàrú, tí n bá ní ẹnìkan ló ń ṣe, ta ló ń ṣe tèmi? Ta ló ń ṣe tèmi? Ta ni mo mọ̀? Ta ni mo mọ̀? Nígbà tó tiẹ̀ ti jẹ́ pé wàá rí àwọn tó súnmọ́ ẹ, tó jẹ́ tó súnmọ́ ẹ gangan, tó jẹ́ family ẹ̀, wàá máa rí wọn, wàá máa rí wọn. Léèsì tí mo ṣe 220 ní jálẹ̀, ẹ máa rí wọn, wàá máa rí wọn dagani. Irú aṣọ yìí gan, léèsì ṣerú léèsì no blue blue tẹ́ mú yẹn, aṣọ àárọ̀ ẹ̀ tí mo mú dà, blue tó mú léèsì aṣọ yẹn 250 blue. Ṣerú eléyìí náà mú 220? Ó dà pẹ́ náà mú 220 láàárọ̀ ẹ̀. Bá mi mú láàárọ̀ ẹ̀, ẹnìkan náà mú. Gbà tí máa calculate tí mo ní ká bá mi fi mọ̀ á fún ní gift òrùka, gbà mọ́ calculate owó ọyẹ nìyẹn, gbogbo ọjà tẹ́ni yẹn mú about 500 and something. Àwọn ẹlòmíì náà tún rà ẹ tó mórùka ẹ, ẹrù ẹ tó kù dà, ìkejì ẹ tí mo mú fún mọ́dà. Èyí tí mo mú dà tẹ́ mórùka ẹni yẹn, kí lẹ fẹ́ máa sọ fún un? Ó yá, gbé wá. Ó ní. Ó ní ẹni yẹn mélè, ẹni yẹn mú ì ṣe máa ṣọ ẹ. Ẹ mọ̀ pé 145 yẹn ó méjèèjì. Bá mi mú blue yẹn ẹrù ẹni yẹn mú páńkó kó. Àwọn méjì tó kọ́ ṣẹ̀mí lọ́wọ́ láàárọ̀ kí n tó kú òǹlé, mo mọ iye owó tó bọ́ sí mi lọ́wọ́. Mílíọ̀nù ni ó kọjá, ó sá sókè. Àìmọye ẹni tó ti rajà rajà lẹ́nu wọn ta lè fẹ́ máa bá ṣòṣì, kálukú mú tiẹ̀. Ìjà alára náà dá fún Yétúndé Thomas. Ìjà alára gbogbo ṣẹ́rí bí mo ṣe wà nígbà tí mo wò ó pé kí ló wá, mo wá rí Olúwa fúnra ara ẹ, Olúwa ló fi sọ fún mi pé ìjà alára ni, ìjà alára ni. Ṣọ́kọ mi máa wò mí, á ní kí n kú òun lórí social media fún yín, kí n má tajà, kẹ́ ẹ bá máa dàbí ṣebí nǹkan tẹ́ fẹ́ ṣe nìyẹn. Kẹ́ bú ọkọ mi, ẹ bá ti bú ọkọ mi, ọkọ àwa ni kó má wá sórí social media mọ́, àbí ṣebí nǹkan tẹ́ fẹ́ ṣe nìyẹn. Máa kúrú, máa bá yín dọ́gba, máa kúrú. Ẹ wo, ẹ lo fake profile, ẹ lọ ṣa fake profile jọ kẹ́ ẹ lò. Tó bá jẹ́ ẹ̀jẹ̀ lẹ fi ń tẹ̀, tó bá jẹ́ ọwọ́ lẹ fi ń tẹ̀, tó bá jẹ́ ẹsẹ̀ lẹ fi ń tẹ̀, bó bá jẹ́ àwọn lẹ fi tẹ̀, ah, máa kúrú, máa bá yín dọ́gba. Anybody tó bá ti wà lọ́ndà fake profile yẹn, ó ṣọmọdé, ó ṣàgbà, ó ṣọkùnrin, ó ṣobìnrin, gbogbo yín pátápátá, máa gbé yín ré bámúbámú. Tẹ bá ẹ wò mí, ẹ bá wò mí, ẹ mọ̀ pé mi sùn dáadáa, mi sùn déédéé, mi sùn dáadáa. Iṣẹ́ òru tí ni mo ń ṣe. Mo tún bọ̀ láago 1 ọ̀sán ọ̀la. Gbogbo ẹnikẹ́ni ni mo sọ, gbogbo ẹnikẹ́ni ni mo sọ. Ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀, ẹ má sún mọ́ èmi, ẹ wà lórí ọwọ́ yín. Mi ò ṣe fracas. Mo sọ pé mi ò ní interest, mi ò ṣe fracas. Mo ti sọ, mo ní gbogbo àwọn tó wà ní fracas family, we are one. Mi ì bẹ́ẹ̀ nìkankan jà. Kí lẹ tún wá fẹ́ kí n tún sọ? Kí lẹ fẹ́ kí n tún ṣe? Ẹ kí wá bọ́ sórí social media, ẹ èmi kíní kan, ẹnìkan ni mo kò ní dáa fún yín. Ẹ àwọn ìyá yín ò ní jèrè yín. Má wá sọ́dọ̀ tèmi o, mi ò bẹ́ anybody yín ṣe. Bí tí mo wà nìyẹn, kí kálukú wà lórí ọwọ́ ẹ̀. Torí ẹ̀ mo ṣe dájókòó mi, igi dádúró ni mi. In fact, mi ò attach anybody mọ́ra mi. Mo wà lórí ọwọ́ mi, mo dúró mi ni. Mo ti sọ fún yín, mo ní mi ò béèyàn kankan jà. Mo ti sọ pé mi ò ní interest. Mo dẹ̀ ti bẹ̀ everybody, ẹ jọ̀ọ́, mi fẹ́ jà, ẹ fi mí sílẹ̀. Mo ti sọ, mo ti bẹ̀ yín pé mi ò fẹ́ jà, torí mo mọ̀ yín pé mi ì fẹ́ jà.
Bọ̀ tí n bá ti wá bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀, tí n bá sọ sọ tẹ́ ẹ wá sọ pé kinní kan, wàláhì, máa gbé yín ré gidi gan. Èpè burúkú, èpè burúkú, èpè burúkú, ọ̀sánṣán ọ̀sán. Àwọn áńgẹ́lì tó ń bá ìmọ́lẹ̀ rìn, àwọn áńgẹ́lì ọ̀sán gangan, àwọn tó máa ń gbé iná rìn, kò ń ṣe áńgẹ́lì òru, áńgẹ́lì ọ̀sán tó ń gbé iná rìn, àwọn yẹn ni màá pè lórí àwọn ọmọ yín, màá pè lórí family yín, màá pè lórí ẹ̀yin fúnra yín. Ẹlòmíì àkàn á kú dànù, á wa mọ́tò àparẹ̀ dànù. Ẹ má dọ́dọ̀ tèmi o, ẹ fi mí lẹ̀, mi ò rí tí ń rò, ẹ fi mí lẹ̀. Tí n bá ti jójó mi, mo jó tèmi ni. Tí n bá ṣe anything tí n bá ṣe, mo ti sọ fún yín, ojú gbogbo style tẹ́ ẹ̀ sọ yẹn, ohun táwọn staff, táwọn fans mi fẹ́ ni. Àwọn fans ẹlòmíràn ẹ máa gbọ́ wá ní màmá ẹ ránjú fún wa, màmá ẹ ya wọ́n fún wa. Àwọn nǹkan táwọn tèmi fẹ́ nìyẹn. Ó ní ohun táyìn náà fi ń wọn àwọn tí yín, ó ní ohun tẹ́yìn tẹ́ fi ń wọn àwọn tí yín, ó ní ohun tẹ́ fi ń wọn àwọn tí yín tó ẹ kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe kí mistake yẹn kí gbogbo èèyàn máa pa pé irú kíní lè mistake wo lélẹ̀, irú kí lélẹ̀. Àwọn tí yín máa nífẹ̀ẹ́ yín, wọn ò ní kọ̀ yín lẹ̀. Nígbà táwọn tí yín bá nífẹ̀ẹ́ yín tán kọ̀ yín lẹ̀, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe tí wọn kọ̀ yín lẹ̀, wáì tó máa jẹ́ tèmi ló máa wá dọ̀rùn, wáì tó jẹ́ mi lẹ́ máa ṣọ́ kiri, ó yà wọ́n, ó yọrí ẹ̀ rí ó jó ó ṣe kí kálukú fi tiẹ̀. Ẹ lọ máa ta tí lórí platform yìí, kálukú wà lórí ara ẹ̀. Ẹ jọ nítorí Ọlọ́run, mi ì bá tẹ́nibọ̀dì yín wá bí mi ì dé cap lẹ́nu, ẹ fi cap lẹ̀, ẹ forí mi lẹ̀ bẹ́ẹ̀. A ti fẹ́ lọ ṣìnù, àwẹ̀ tí ń gbòmí ṣàgbọ́ àti ṣìnù ti tó. Èmi ò gba àwẹ̀, mi gbọ́dọ̀ wá parọ́ fún mi, ò gba àwẹ̀. Mi ò gba àwẹ̀. Àwẹ̀ bíi last year àbí bíi last term yẹn ló máa ń wù mí gbà. Ṣóyè yín, àwẹ̀ yẹn ló máa ń wù mí gbà. Èmi ò gbé, èmi ò ń gbà àwọn àwẹ̀ yẹn. Ẹ Kẹ́hìndé Adéwọ̀yí, wọ́n ní I don't know why they want you to start mention èmi individual name. Ẹ má dá wọn lóhùn jàre. Wọ́n fẹ́ ẹ I should apologize to all fracas. Àwọn yẹn ò wọ́n bú mi, wọ́n ò tiẹ̀ ṣe nǹkan kan fún mi rárá. Àwọn ajàmájẹ̀bi, aṣẹ̀májẹ̀bi, mi tiẹ̀ dárúkọ anybody. Ẹni bá bínú, ẹ bá jà kó máa jẹ́, ẹ bá bínú kó máa bínú, fi mí lẹ̀, mi ò, ẹ fi mí lẹ̀. Ẹni tó bá bá mi ṣe.